Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
O ẹ lọ sùn sọ́tẹ̀l, ẹ relax Abuja. Case yìí ò ṣe case tán kà máa pè yín tí àwọn ọmọọṣẹ́ máa máa handle. No, case tí èmi fúnra mi máa handle. Ìyẹn ordinary president himself ló ní kí bàbá máa lọ sẹ́kọ̀ọ́. So wọ́n ti gba hotel fún bàbá. As we speak, bàbá wà ní hotel ní Abuja, wọ́n ń dúró. Case wọ́n máa bẹ̀rẹ̀ publicly on Monday. By the special grace of God, president, common man, àbí àwọn ṣe ń pè é, common president is gonna handle this case by himself on Monday. So bàbá ti lọ lẹ́nìí, ó dàbí wọ́n ṣe lọ. At least wọ́n mọ bí wọ́n ṣe ṣe Q&A wọn níbẹ̀, question and answers, how the program runs. So baba has an idea now. So baba, as we speak, is still in Abuja. He's not going back to Lagos today. Wọ́n máa wà l'Abuja títí wọ́n máa fi ṣe case ni. Gbogbo àgbáyé máa dá sí. A lot of organizations are going to be involved. A lot of people outskirts Nigeria are going to be involved. Inspector General of Police himself, pátápátá, is going to be involved. Some ministers are going to be questioned. The broadcast is going to be live on Monday. So charge your phones. Get ready. This case is starting officially on Monday. Bàbá wà nínú show tí mò ń play fún yín, wọ́n wà live. Ẹ máa máa gbọ́ wọn ní background, wọ́n sọ pé ẹ ṣé, ẹ ṣé. Wọ́n wà ńbẹ̀, wọ́n wà lóòtẹ́ẹ̀l. A ní disclose síbẹ̀. Security wọ́n wà pa, everything is covered. Ṣó ti yé yín? Bàbá is doing well. On Monday, I will let you know. I'm going to broadcast it live on the Yogeto Glamorous platform. So, Baba ò padà s'Ékòó. Don't expect him back to Lagos today. He ain't coming back to Lagos. Wọ́n wà l'Abuja. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fúnra ẹ̀ gangan gangan gangan. Ó wà, ó máa wà ńbẹ̀ lọ́jọ́ Monday. So, ẹ charge fóònù yín ní ọjọ́ Monday. Ẹ rí àwọn èèyàn tí wọ́n bá wọn sọ̀rọ̀ pé bàbá, ẹ kọ gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ kọ sílẹ̀. Nígbà tán débẹ̀ ní èní, wọ́n bi wọ́n nípa ọ̀rọ̀ DNA. Ṣóyè yìí, that was behind the camera. Nígbà tí bàbá sọ pé à DNA pẹ̀lú everything, justice for Mohbad ní bàbá ń tẹnu mọ́ pé justice ni àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad, and then tí wọ́n bá ti mọ ikú tó pa Mohbad tán, wọ́n fẹ́ kàn ṣe DNA. So wọ́n wá béèrè lọ́wọ́ bàbá pé, ah, DNA, a gbọ́ pé ẹ ti ṣe DNA náà, a rí kan nínú pépà tí wọ́n sọ pé wọ́n ti ṣe DNA. Bàbá ní rárá o, fake ní ìyẹn o, fake report ní o, wọn ò tí ì ṣe DNA o. So wọ́n tún wá kọ̀ yẹn sílẹ̀ pé yes, DNA is part of justice for Mohbad. Wọ́n tún kọ̀ yẹn sílẹ̀ lénìí. So àwọn olólùfẹ́ bàbá lẹ gbọ́ tí wọ́n sọ̀rọ̀ ṣáájú mi lẹ́ẹ̀kan pé bàbá, ẹ jọ̀ọ́, kó tó di Monday, ẹ lọ wá ìwé ńlá, ẹ máa kọ gbogbo points. Then if possible, bàbá should speak in Yoruba language. Bóyá wọ́n máa wá interpreter fún wọn ni kí wọ́n ṣàlàyé gbogbo ẹ̀, because baba is going to say everything. He will be given the opportunity to narrate everything he knows about Mohbad. Ṣóyè yín? So àwọn èèyàn ní kí bàbá sọ Yorùbá. Àwọn olólùfẹ́ wọn ní o, wọ́n ní bí kí bàbá sọ Yorùbá, ṣe mọ̀ pé program òyìnbó ni, òyìnbó náà máa ń sọ. So bí kí bàbá sọ Yorùbá, kí èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ wọn kó máa bá wọn interpret, àbí báwo lẹ ṣe fẹ́ sí? Wọ́n ní kí bàbá, wọ́n wá fún bàbá ní point pé kó má gbàgbé o, àwọn nǹkan tẹ́ ẹ máa sọ gbogbo ẹ̀ ní kẹ́ ròyìn o, bẹ́ẹ̀ ṣe délé Mohbad, ẹ̀jẹ̀ tẹ́ rí, fídíò àbúrò ìyá Mohbad, àwọn evidences, pé kí bàbá kó gbogbo ẹ̀ dání. Ayaba Olúwatóyìn ní Yorùbá is good. Bẹ́ẹ̀ ni, èmi gan mo lọ́wọ́ sí pé kán sọ Yorùbá, kán sọ Yorùbá, ó máa wà very very fluent and eloquent tán bá lè sọ Yorùbá dáadáa, kán ṣàlàyé. Bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ ṣe mọ̀ pé òyìnbó náà sọ níbẹ̀, wọ́n á gbé interpreter tó dánmọ́rán, tó wà very eloquent, wọ́n á gbé dání, wọ́n á máa bá wa interpret. Gbogbo àgbáyé ni o, tẹlifíṣàn Nàìjíríà máa gbé, gbogbo ìwé ìròyìn máa gbé. Kì í ṣe jímbò eléyìí tí kọjá ọ̀rọ̀ social media, print media, TV media, social media, Gbogbo ẹ̀ ló máa gbé news sí lágbàáyé pátápátá. So between now and Monday, thank God today is Friday. They speak broken English at the Berekete family program. Yeah, bàbá mi fẹ́ kí bàbá, kò yẹ kí bàbá sọ broken Yorùbá yẹn, ó make international sense or kàn máa mix am. Èmi prefer ní tèmi ni o. Tẹ bá béèrè pé Yèyé Oge, kí ni personal opinion, màá ní Yorùbá. Yorùbá ní kán sọ, kán dẹ̀ gbé èèyàn tó gbóyìnbó tí òyìnbó dùn lẹ́nu ẹ̀ dáadáa, kán gbé dání kó máa interpret fún gbogbo àgbáyé. BBC máa gbọ́, ṣóyè yín? BBC máa gbọ́, everybody máa gbọ́, àwọn national newspapers sì máa gbé, TV stations oríṣiríṣi, international TV stations wọ́n máa gbé, radio stations wọ́n máa gbé, social media platforms lóríṣiríṣi wọ́n máa gbé. So kán gba interpreter tó gbóyìnbó gidi tí òyìnbó dùn lẹ́nu ẹ̀, kí bàbá sọ pure Yorùbá undiluted, so that wọ́n lè express ara wọn dáadáa. So àwọn olólùfẹ́ wọn, wọ́n ní kí bàbá jọ kó kó àwọn evidences dání, evidences to support his claims and to support his explanation. For example, irú ẹ̀jẹ̀ tí wọ́n sọ pé wọ́n rí nígbà tán délé Mohbad, wọ́n ní kán lọ mú fídíò àbúrò ìyá Mohbad kán mú pẹ̀lú. Òun náà confirm wọ́n rí ẹ̀jẹ̀ gan-an, ẹ̀jẹ̀ pọ̀. Báwo lẹ̀jẹ̀ ṣe wá pọ̀ tó lè? Even Àdúrà confirmed there was blood. So wọ́n ní kán kó àwọn evidences dání, voice note tí wọ́n ti gbà, wọ́n ní kán kó dání, including voice note tí ìyàwó Mohbad níbi tó ti pè wọ́n, you know that phone conversation, kó mú dání. Then wọ́n ní Bella Shmurda, wọ́n ló pe bàbá, "Daddy, ẹ jẹ́ kán release body Mohbad, kan lọ sí nǹkan tí Mohbad ní ó tó pín." Wọ́n ní voice note yẹn kán mú dání nígbà tí Bella Shmurda pe bàbá, "Daddy, ẹ jẹ́ kán lọ sí Mohbad, nǹkan tí mo ní ó tó pín." So wọ́n ní voice note yẹn náà, wọ́n ní kán kó dání. Mi ì tí ì gbọ́ rí, àárọ̀ yìí ni mo gbọ́ pé Bella pé ó pe bàbá pé, "Daddy, ẹ jẹ́ kán lọ sí Mohbad náà, nǹkan tó ní tó pín." Can you imagine? That is strange. So orí program náà ni mo ti gbọ́. So wọ́n ní kán kó oríṣiríṣi evidences dání. Yes, ẹ lọ tún show ìwò láti bẹ̀rẹ̀, ẹ lọ rewind ẹ̀. Wọ́n ti sọ pé Bella pe bàbá, yes, pé ó sọ pé ẹ jẹ́ kán sí Mohbad, "Daddy, ẹ jẹ́ kán sí Mohbad náà, ohun tó ní tó pín." Mi tí ì gbọ́ rí, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ní àárọ̀ yìí ní lórí program. So oríṣiríṣi àwọn tó ti pè wọ́n, wọ́n ti ní evidence to prove. The lawyer said it as well. God bless you, Mr. Kunle Joseph. So you can rewatch this show from the beginning. You can rewatch from the beginning. So bó ṣe jẹ́ nìyẹn. Lọ́jọ́ Monday, lágbára Ọlọ́run alààyè, ẹ máa rí live ni. Ẹ máa rí live, live. I'm going to broadcast it live. Tí ẹ máa rí face bàbá. You can rewatch it on this program tí mò ń sọ ní tí bá ti parí, ẹ rewind ẹ. Ẹ rewind ẹ. Mr. Paul ní truly he called him and made that statement. I never knew. I just heard that today. I never knew. Me say mọ̀ pé Bella Shmurda ti pé bàbá rí. I never knew. So mo was surprised nígbà tí mo gbọ́. Mo gbọ́ ní nísìnyí ni mo gbọ́. Ẹ lọ wo show yìí, ẹ rí pé ẹni yẹn sọ. Ẹ lọ wo show tí mò ń ṣe, tí má ti parí ẹ̀, tí má ti click finish, go and start all over from the beginning. Ẹ máa gbọ́ ẹni yẹn tó sọ.
Tí wọ́n ṣe bó ṣe wù ú.
It's okay. It's okay. It's okay. It's okay. Let's.
Ẹ wo, ẹ yẹ ká gbàgbé ọ̀rọ̀ Prime Boy, please.
It's okay, please.
Let's say something.
Let's talk about another thing. It's okay.
It's okay. Ó ti wà okay. Mo rò pé inú gbogbo wa ti dùn báyìí, everybody máa jẹun.
Makanaki.
Everybody máa jẹun.
Makanaki, yẹ kẹ́ understand. Tó ẹ̀ ń ṣe àlejò láàrin.
Mo understand, mo understand.
Mummy Sugar, ṣọ́gbẹ́ yóò ti jìnnà ni.
Níbo lẹ wà kẹ́ wá gbà ó ti jìnnà.
Ṣúgà, mò ń bọ̀ o.
Ẹ jẹ́ kí n dá àwọn èèyàn lóhùn.
Ẹ jọ̀ọ́ o.
Ṣúgà, mo ti ń bọ̀.
What time exactly on Monday? Anytime from 7 a.m. Wọ́n ò tí ì fún wa ní specific time. Ordinary president ló sọ pé kí bàbá ṣì wà ní Àbújá, kán má padà sékòó, pé case ò ṣe case tán máa fi sílẹ̀ just like that. Baba is currently in Abuja as we speak. So ordinary president, the CEO, Berekete family ló ní kí bàbá má padà sékòó, kó wà ní Àbújá. So wọ́n ti gba hotel fún bàbá. Bàbá, anything tẹ́ bá fẹ́ ná, ẹ gbà, ẹ lè padà sí Èkó. Ẹ ti gbé case wá fún wa officially. So bàbá has gone to Berekete officially now. Kò ń ṣe pé wọ́n kàn sọ lórí social media pé Berekete, ẹ jọ̀ọ́, ẹ bá wa. No, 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 no. He walked into their ṣé TV station náà ní. Yes. Okay. Sister Adébáyọ̀ Adéjọkẹ́ Yèyóge, tó bá jẹ́ pé SAN ni bàbá Mohbad nídìí ni, gbogbo àwa tá à ń wá justice for Mohbad, a máa dáwó fún bàbá Mohbad. Thank you, ma. Ẹ ṣé, mo dúpẹ́. The program is going to start 7:30 a.m. on Monday. But mi wàá mọ time tí wọ́n máa pe bàbá, bẹ́ẹ̀ wọ́n máa pè wọ́n ní 7 7 ni wọ́n máa ń tilẹ̀kùn bẹ̀, 7 o'clock. But wọ́n á bẹ̀rẹ̀ sí ní transmit, wọ́n á gbé sórí afẹ́fẹ́ ní aago 7:30 Nigerian time ní o. Ẹ má fi pé ẹ mọ̀ pé UK ni mo wà, bọ̀ Nigerian time ní kẹ́ ẹ fọkàn sí o. Ẹ tẹ́ bá wà ní any part of the world, ẹ má lo UK time o, Nigerian time. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní air, wọ́n á gbé sí orí afẹ́fẹ́ ní aago 7:30. Then anything can happen. Ó sì lè change. Is subject to change. Over the weekend, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti gba phone number bàbá personally, so it's likely they talk over the weekend. So bó bá tún ṣe jẹ́, anything tí bá ti gbọ́, màá jẹ́ kẹ́yìn náà gbọ́. Èèyàn kan ní, "Why take this case to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ instead of high court?" Ẹni yẹn ó ṣẹ̀ṣẹ̀ bí ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé Mohbad kú ni. Case as we speak, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ reopen eléyìí tó ń ṣe ní Kòròdú ni. Tí wọ́n bá parí ìyẹn, wọ́n lè lọ sí criminal court. Coroner inquest, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ ni, even though kò tí ì yẹ kán parí ẹ̀, it was closed abruptly. Ó yẹ kí Prime Boy wá sọ̀rọ̀ ní coroner inquest, wọ́n ti pa. Wọ́n postpone ẹ̀ lẹ́ẹ̀kínní, wọ́n postpone ẹ̀ lẹ́ẹ̀kejì, nígbà tó yá wọ́n ti pa, kò sí anybody tó lọ mọ́. So bàbá lọ́ọ̀yà bàbá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ní nísìn ló lọ tún coroner inquest yẹn tó tún lọ jí padà. Wọ́n ti kọ lẹ́tà sí coroner inquest pé ẹ lè sọ pé ẹ ti parí findings yín. Coroner inquest is a fact finding court tí àwọn èèyàn ti máa jókòó, tí wọ́n ti máa béèrè kí ló pa á, ta ló wà ń bẹ̀, ṣóṣojú ẹ. Fact finding tí wọ́n ti níbi tí wọ́n ti ń mọ òótọ́ bọ̀, nítorí pé wọ́n ṣe bí ó ṣe yẹ kí wọ́n ṣe, wọ́n gbọ́ ọ̀rọ̀ ẹnu àwọn kan, wọ́n dẹ̀ tì í pa. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nurse àgbọ́ tiẹ̀. You set up a fact finding court, ẹ béèrè fact lẹ́nu nurse, ẹ béèrè lọ́wọ́ Spending, ẹ béèrè lọ́wọ́ Prime Boy, gbogbo àwọn tẹ́ pè ní suspect, ẹ kó wọn wá sí courtroom. Ẹ dẹ̀ lẹ́ sọ pé ẹ ti get, ẹ ti kó gbogbo fact, ẹ ti kó jọ, ẹ dẹ̀ fẹ́ ti court pa. It doesn't work like that. So Lọ́ọ̀yà bàbá ó wá kọ lẹ́tà sí wọn pé ẹ jọ̀ọ́, ẹ lè ti court pa. Coroner inquest kò gbọ́dọ̀ close just like that. A lè lọ sí criminal court tí ẹ bá pe Spending kó wá sọ̀rọ̀. Ó di dandan kí Darosha tó wẹ Mohbad, tó ra pósí Mohbad, tó embalm traditionally. Even Darosha himself confirmed in his statement on his IG platform. He said, and I quote, "I embalmed Mohbad traditionally." He did. So, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé bàbá tamper with evidence, what about Baba Asiku Darosha? He tampered with evidence. He did. Ó wẹ̀ fún òkú. That is tampering with evidence. Ó wẹ̀ fún. Ó wọṣọ fún. Ó gbéyọ̀ sáyà ẹ̀. Ó gbé lọ́bi tó ti máa rárá pósí fún. Ṣé yẹn ò kì í ṣe tampering with evidence? Bàbá tó gbé body ẹ̀ nígbà tó ti dress ẹ̀ tán, tó gbé lọ police station, ìyẹn ní tampering with evidence. Ṣó ti yé yín? So lọ́ọ̀yà bàbá tó ṣẹ̀ṣẹ̀ ní nísìnyí ló sọ pé no, Fálànà, ẹ lọ, ẹ lọ, ẹ lọ reverse, ó yọ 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 yọ, ẹ padà sẹ́yìn. Coroner inquest yẹn, lọ sí padà ní kíákíá. A fẹ́ kí Spending sọ̀rọ̀, a fẹ́ kí Prime Boy sọ̀rọ̀, Darosha náà ó di dandan, bàbá àsìkú ó di dandan kó wá sọ̀rọ̀, nítorí pé wọ́n tún ti gbọ́ àwọn ìròyìn kan. Ìròyìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́, ó fi yé wọn pé ní ọjọ́ tí Mohbad lọ sí Ìkòròdú lọ ṣeré ní dédé aago 2:30 lóru ní Third Mainland Bridge, wọ́n discover pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ eléyìí tó jẹ́ ìṣẹ̀lẹ̀ abàmì ní Third Mainland Bridge. Lọ́ọ̀yà bàbá Mohbad tuntun ní kí ló dé tí wọ́n sọ eléyìí nígbà tí ẹ gbé coroner inquest sílẹ̀? Wáì tí kankan nínú àwọn tẹ́ ẹ pè tí wọ́n mention Third Mainland Bridge? Gbogbo àwọn tó sọ̀rọ̀, ẹ sọ pé Spending wà nínú mọ́tò. Àṣé ó wà nínú mọ́tò, ó wà lẹ́yìn mọ́tò yẹn. Kò ń ṣe, ó dàbí jeep, ó tún fẹ́ dàbí space bus. So Spending was sitting at the back of the vehicle. Ó gbé Liam dání nígbà tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí fẹ́ ṣẹlẹ̀. So gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú, Àdúrà kò dárúkọ pé Spending wà nínú mọ́tò, Wùnmí kò dárúkọ pé Spending wà nínú mọ́tò, even the driver kò dárúkọ pé Spending wà nínú mọ́tò, Darosha, gbogbo àwọn tó ṣẹlẹ̀, wọ́n yọ Spending kúrò. Spending dẹ̀ gangan ni ẹni tó gbé Liam dání nígbà tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìfẹ́ ṣẹlẹ̀ ní Third Mainland Bridge. So lọ́ọ̀yà bàbá Mohbad ní El Profeta, lọ́ọ̀yà bàbá Mohbad, nǹkan tó sọ ni mo nǹkan tó kọ, mo ní nǹkan tó kọ sí bíbá ẹ̀, mo ní mo lè publish ẹ̀ sí orí page mi, mo ń narrate ẹ̀ fún yín ni. Lọ́ọ̀yà bàbá Mohbad tuntun ni o, kì í ṣe the first lawyer tí kò ṣe dáadáa yẹn, the second one. Gbogbo àwọn nǹkan tó kọ, press statement ní, is public, ó wà ní orí Facebook, àwọn nǹkan tí mò ń sọ yìí. So lọ́ọ̀yà bàbá Mohbad ló wá sọ pé no, ẹ báwo lẹ ṣe, báwo ni àwọn Fálànà ṣe máa ti coroner inquest pé ẹ ti gather enough evidences? No, ẹ ti gather nothing, ẹ ti gather nothing. Kí ló dé sí àwọn tí ẹ pè sí coroner inquest tí gbogbo wọn ò mẹ́nuba ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Third Mainland Bridge nígbà tí wọ́n kúrò, tí wọ́n já Prime Boy sílẹ̀ ní Kòròdú, tí gbogbo wọn drive, bí wọ́n ṣe dé Third Mainland Bridge, tí Mohbad ní kí driver park, tí driver dẹ̀ park, pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn? Ẹ pé àwọn people yìí, wọ́n wá sọ, ẹ wá rí ọ̀nà bí ikú Mohbad ṣe wáyé. Then kì í tún ṣe ìṣẹ̀lẹ̀ Third Mainland Bridge yẹn nìkan. Lọ́ọ̀yà bàbá Mohbad ní nígbà tán délé ńkọ́, ṣé wọ́n ti ròyìn ohun tó ṣẹlẹ̀ nígbà tán délé, pé ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ nínú ilé Mohbad, bí wọ́n ṣe sọ̀kalẹ̀ nínú mọ́tò ní ọjọ́ yẹn gangan kílẹ̀ tó mọ́, pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ṣé gbogbo àwọn tó wá sí coroner inquest, ṣé wọ́n sọ̀rọ̀ débẹ̀? No.
Arimoken Aṣọ Òkè. But Prime Boy said Wunmi is the one that carried Liam. That was when they were in Ikorodu. Ẹ máa listen attentively. Pay attention to details. Wunmi ló gbé Liam nígbà tí wọ́n ṣì wà ní Ìkòròdú. That was before kí Prime Boy tó bọ́lẹ̀. Nígbà tí wọ́n dé Third Mainland Bridge, Liam wọ́n ti pass ẹ̀ sẹ́yìn fún Spendi. Spendi ti gbà á nítorí àwọn nǹkan kan, ó prevent ọmọ yẹn kó má bàa get hot. Something happened on Third Mainland Bridge that night. Báwo ni ọmọ ṣe dí ọwọ́ Spendi? Then nígbà tán tún délé, lọ́ọ̀yà bàbá Mohbad ní ìṣẹ̀lẹ̀ kan tún ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ agbami, pé tí àwọn people bá wá, tí wọ́n bá sọ àwọn ìṣẹ̀lẹ̀ yìí, àwa mọ ọ̀nà tí ikú tó pa Mohbad, Genesis, ibi tó likely kó jẹ́ Genesis ẹ̀ nìyẹn. Gbogbo ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí lóòótọ́, ǹjẹ́ ẹ gbọ́ lórí social media? Ǹjẹ́ ààrẹ anybody tó sọ̀rọ̀ nípa ẹ̀ ní coroner inquest? Kò sí, kò sí. Ǹjẹ́ ẹ gbọ́ pé Spendi wà nínú mọ́tò? Àṣé Spendi wà lẹ́yìn. Spendi wà lẹ́yìn gangan gan, wà lẹ́yìn. Kò sí kankan nínú wọn tó mention orúkọ ẹ̀. Èèyàn kan ní, "Who is Spendi?" Spendi is Mo's friend. He used to live in the United Kingdom. He used to live in the United Kingdom. Mohbad ló ní kó wá, pé kó máa bọ̀ ní Nàìjíríà permanently, kán jọ máa ṣe immunization fún wọn ní pressure. So ohun tó jẹ́ kí Spending kúrò ní UK nìyẹn. Ọlọ́run má jẹ́ kí èèyàn ráàrin tẹsẹ̀ sí. So Spending ló fún wọn ní contact nurse. Ẹni tó ń béèrè question ni mò ń dá lóhùn. Ó ní, "Who is Spending?" Spending, nígbà tí wọ́n wá nurse tó máa wá treat Mohbad tí wọ́n tètè rí, Spending ló sọ pé, "Ah, mo dẹ̀ ní nọ́ọ̀sì o, ṣé ẹ máa lò ó?" Ó dẹ̀ fún wọn ní nọ́mbà. Ó fún wọn ní nọ́mbà ní òun kọ́ ló pe nọ́ọ̀sì yẹn. Ọ̀tọ̀ lẹ́ni tó pe nọ́ọ̀sì, ọ̀tọ̀ lẹ́ni tó, excuse me, ọ̀tọ̀ lẹ́ni tó júwe ọ̀nà fún nọ́ọ̀sì, ọ̀tọ̀ ni ẹni tó ní kán ṣí gate, because gated estate ni Mohbad ń gbé. Gbogbo kínní ní kí bàbá Mohbad máa kọ sílẹ̀. Spending kọ́ ló júwe ilé Mohbad fún nurse. Ó kàn fún wọn ní nọ́mbà ní pé ẹ gbà, ẹ pè é, ó lè wá sílé wá treat Mohbad. So ẹni tó gba nọ́mbà ọ̀tọ̀, ẹni tó pe nọ́ọ̀sì, tó fún nọ́ọ̀sì ní description bó ṣe máa délé ọ̀tọ̀, ẹni tó pe estate wọn, gate and security wọn níbẹ̀, ẹ ṣílẹ̀kùn, àwa la ní kó máa bọ̀ ọ̀tọ̀. So gbogbo kìíní, case ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣó ti yé yín? Case ṣe kíni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So ohun tó gbé Spending wọ ẹ̀wọ̀n níbi tó wà nìyẹn, pé òun ló fún wọn ní contact nurse. Ṣé ìyẹn ti yé wa? Ẹ jẹ́ ká wò bí wọ́n ṣì ń sọ̀rọ̀ ní bíbá. So bó ṣe jẹ́ nìyẹn. Bó bá tún ṣe jẹ́, Spendi ló fún wọn ní, ó kàn fún wọn ní nọ́mbà ní, ó tán. Kò ṣe ẹni nǹkan, kò tiẹ̀ bá nọ́ọ̀sì sọ̀rọ̀. He just gave them the contact. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣe oore ṣe. Ẹgbà nọ́mbà lélẹ̀, ẹ pè, ó tán, finish. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Bó bá tún ṣe jẹ́, I will let you know. Mò ń bọ̀. Nọ́ọ̀sì kò wá sí coroner inquest, ẹ kò sọ̀rọ̀, àgbọ́nìtì látẹnu nọ́ọ̀sì tìṣú ẹ̀ lò.
One week or 2 weeks, we get a lot of money to sponsor the legal team and help Baba.
If you want to help, help. If you don't want to help, you move out of space. A lot of things have to be done, have to be done on time. I could remember when I was in the chambers in Lagos. We would sleep in the chambers.
We are
We stay in the chambers.
Yeah, we are working towards that one.
We stay in chambers. We don't go home. We on gen. In Lapa House, where we are used to be in the chambers. We stay there. We don't go home. We are working. We are working. We are reading. We are doing typing. We are binding all our uploading. Everything we are going to front load. Front loading document we are going to send to court. It's a lot of hard work, but you don't you have to do it on time. And again, there are some actions that are time bound.
We'll get there.
I don't know. I'm not saying they are not working hard, but God will help them and God will give them wisdom. So that's what I just want to say. If not, but I pray we'll get justice. Thank you.
Yeah, thank you very much. Thank you. Mr. Lona, do you want to say something?
Yeah, I wanted to say something concerning DNA. So I wanted to say, do you need to go through the court before DNA could be done? Because, like, I heard the news that they said and the letter has been forwarded to Wunmi. So I don't think she acknowledged that letter yet, but she has seen it, and I believe her legal team has also seen that. So I don't. Do you think, as a lawyer, do you think they have to
Yeah, I have the letter. I have the letter.
Yeah. I think I also saw the letter too, but do you think they have to go to the court? Like they are saying that if Baba wants the DNA to be done, then he should go through the court. The court should call them to come and do the DNA. Do you think it's the court that needs to call them to do DNA for the child, for them to know the paternity of the child? And also, I want to say that Baba is not. I don't think those lawyers working with Baba are on pro bono. They are paying them, but they're not paying them that huge amount of money that the other parties are paying their own lawyer. So that's why we all think maybe the lawyers are working for free. They are not working for free. I knew the man heading the team, the lawyer team, is I think the man just came back from US. You can't be telling me someone coming from US is not being paid for something. Even if he's going to say, okay, oh, just give me small amount of money, I will help you. That okay, due to humanity and all. So, but it's still going to be paid. But it's not that huge amount of money that they are paying those other lawyers from the other team. That's my submission. Thank you.
What I'm thinking of is that even if what they are being paid is not enough, they should come back to Baba, say, although we are not collecting much from you, but this is what we think you should give us so that it will be enough for the work. So money should not be a barrier to them working. That is one thing I want to clear in what you have said. And again, concerning the DNA, Baba has 100%, 1001% right to request for DNA because one is the Olori Ebi and it is a traditional marriage. At least the dowry was said to have been paid. So that is his grandson. And the son is no more. He has the right to know. He has the right to request for DNA. He can go to ordinary customary courts in Ikorodu, do application and put the reason why he want that DNA to be done. Court will grant it. It will be done. They don't have to wait for Wunmi, I mean, for coroner inquest or for criminal proceeding. No. Although it may be when they go into the real criminal proceeding, the judge may find it necessary to request for DNA. But before then, Baba has the right, if he think in his mind, and now you know Baba has all reason to think in his mind that this child may probably not be for Mohbad, because there is a public outcry that this child may not be for Mohbad, because the public, I mean, saying that this This woman is promiscuous and that she has many, and Baba can see a lot of videos roaming around that this lady has been like the Malian wife for all the Malians in the house and all that. So now, possibility may be that this may not be his grandson. So he has the right on 1001% to go to customary court and request the court permission to do DNA to ascertain if this is his grandson. He has the right. So he can.
So if he has been doing that, like they assume that Baba has done that already, he has forwarded letter to them and they did not acknowledge it. What do you think is the next step? Do you think you can sue them for that?
No, they have not done anything wrong by acknowledging or not. If we go to court, that's what I said. If we go to court, Baba will go to court. Court will grant permission for him to do DNA on that boy. They don't need Wunmi now. No. Just produce Liam and Baba. Produce Liam and Baba, that's all.
Wait, I think court will grant permission for them to do DNA.
Then
Like, for Wunmi to come and defend her own child.
Defend as well.
No, like, do you think court will grant permission for them to do that DNA? 'Cause
Yes, I'm giving you the reason why court will grant permission. Because Baba is the grandfather, is the Olori Ebi, is the father of the deceased, is the father of Mohbad. Mohbad is supposed to be the father of Liam. And there is a public outcry. You know, I've given you the first reason. Baba is the Olori Ebi, one. Baba is the grandfather, two. Baba is the father of Mohbad, who is supposed to be the father of Liam, three. Then there, four. Now there is a public outcry that this boy is not Mohbad's son. And you know, this kind of thing can be embarrassing to the boy, to that Liam, when he grows up. You understand? So now Baba is thinking, he has a lot of reason to think this child may not be his grandson. So if he has enough reason to think so, he can go to court and ask for court's permission to do DNA. So court will definitely grant that request. So once the request is granted, no, both parties must comply. If you fail, that will be contempt of court on you that you fail to do it. You get what I mean?
Yeah.
Yes, so yes. Àṣírí máa tú. Àṣírí máa tú sẹ́. The secret is about to leak out. Everything, like we said, tangle untangle. We will tangle everything, tangle untangle it. Lágbára Ọlọ́run, àṣírí máa tú.
Yeah. If you look at very dark man,
Mr. Andy, don't keep me hanging, o.
Sir, I'm sorry. I just want to bring our attention to Very Dark Man. He posted one video. That lady. She set up the husband, went to go and collabo with one police to do like, okay, they have come to the area to raid. So mistakenly, the police should shoot her husband so the man will die. But that cop, that they call the police cops, that cop now knows that, ah, this one will be like, it won't work. I mean, he felt he shouldn't do it, but he didn't tell the lady that he's not going to do it. So now eventually, I think he didn't do it. He had gone to like tell the man that this is what your wife said, that we should come in and do this, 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 as if we are raiding and mistakenly shoot you and all that. That's the setup your wife have for you. So now, when they came to raid, they actually came to raid, but they didn't shoot that man. And they told her, "Sorry, your husband has died." She started shouting, started displaying, started being dramatic. You understand? So at the end of the day, she was asking, "Where is his body? I want to see his body." To cut a long story short, They had to tell her that, come, what you planned for this man, we didn't do. And tell us, why do you want us to kill this man? Is he not the father of your children? Why do you want us to kill him? So they got her arrested. That is in a good country. She became the prime suspect immediately. She was handcuffed, she was arrested, she was interrogated, and DNA was done. Court, and maybe the court also. Normally, they will have to bring her to the criminal court. Then the court has to do DNA for the children. And they now discover that those children were not for the man. And that she wants to bring the man out of the way so that she can enjoy all the man's property and the man's wealth and go run away and marry the father of her children, whom she had been showing the man like, these are your children. So the secret got leaked out. The same case that Very Dark Man showed is the same thing happening in Nigeria. But it's a shame Nigerian government cannot brace up and live up to its expectation. And we are here shouting justice for Mohbad. Justice is already in our face. We can see that the government of Nigeria are the ones obstructing the justice. We are just going to Berekete, hoping that maybe Berekete will be able to like reconcile parties and maybe bring the culprit to book. But if that cannot happen, then we will further work again. Go back to court. Bring the government of Nigeria to court. Let them come and tell us why it is taking forever to do autopsy and toxicology. Why? 36 state of court in the country. Sanwo-Olu cannot go to maybe Ibadan or Kaduna or Anambra or any other state in Nigeria to go and do toxicology and autopsy, even if he claims that the place where he's supposed to do it in Lagos has been burnt down during EndSARS. And he cannot even give us the contact of the place in America or where he's doing this other one. Why is it taking forever? It's intentional just to die the matter down.
The alliance, like I said, they are playing game. Yes, because let me let me bring you to the attention.
No, it's not like we can't sue them. I want us to know that we can sue them.
Remember,
We can sue them. We can sue the federal government and the Lagos state government.
We We can.
We can sue them. And we will sue them. We will sue them after Berekete. If there is no we will sue them.
There's something that
We will sue them. We will not be deterred. And we will do a GoFundMe. We will fund even the pro bono lawyers. We will fund them, even the money they did not request for. So long as they are ready to work. And so long as they want more hands, if they are tired of the work, I know it's going to be hectic. If they need more lawyers, we will bring more lawyers. We will bring more funds. We will do GoFundMe. We will strengthen up our team. We will not be deterred. Let them listen and listen well. We will not be deterred here on social media. We will team up and fight this justice for Mohbad. This is wickedness. Wickedness. How dare this boy suffered throughout his life. He used his talent, he used his energy, everything to do music. And now the people that they are not even up to his little finger, they are eating his sweat. All in the name of Wumi, all in the name of Darosha. Even this Sheyi, on the day of the night of the candlelight, Sheyi gathered money.
There's something I want to bring your attention to. Do you know that
They did GoFundMe on the candlelight.
when Mohbad wrote that petition, he was alive.
Candlelight night. Sheyi collected all the money and ran off to UK. Eh? Baba Mohbad is there. Cannot even. Abba. They will give account of everything they have stolen from that boy.
Okay, please. When Mohbad wrote that petition during when he was alive, and there are a lot of names on that petition, names like Sam Larry, Oba Elegushi, and others were on that petition. So, and nobody will call, nobody is calling. I've forgotten the name of this guy that I said his name. So that guy is one of those people beating Mohbad around. I think Sam Larry and anytime they beat Mohbad, they will mention the Oba Elegushi. So what is the connection between Mohbad And Oba Elegushi that will make people be bullying him all around and keep mentioning that Oba's name. And I could remember when this case, when this incident happened at first, and the police, people were mentioning Sam Larry, Sam Larry, the bully, the bully, the bully. And they said Sam Larry is Oba Elegushi's boy. The Oba came out. I think they draft out a letter and said they are not. It doesn't have any relationship with Sam Larry. But when this case of DNA comes out and people are saying that the child is for the Oba, maybe that's the reason why they are beating him all around, because every time they beat this guy, they'll keep mentioning, "See, this is from Oba Elegushi, this is for so-so person from Elegushi." And the man has not yet come out to say anything about it. I think we need to buttress about that one also. Nenchi, can you hear me? I think nobody can hear.
Yeah, I'm hearing you. Yeah. All those one are distraction from the beginning. When they start mentioning Oba Elegushi, I understand that the pressure was too much on these people. So they're actually looking for a way to die down the DNA stuff. And I'm not surprised if the DNA is taking longer. It's just a plan of to shift this thing. It's a shift of information just to shut that DNA in that area so that everybody can put their attention, and at the end of the day, they will get tired, which everybody get tired in the first instant. But when they realize that Oba Elegushi is not giving any reply and it's not saying anything, people start bringing different narrative. We should understand that this information is so sensitive. Wunmi has to do DNA, we understand. But for her to slow down not to do the DNA, that is exactly why the different narrative is coming out. But we are still thinking, we are still sticking on Sam Larry. Reason why being is because there's a link between Naira Marley's house and Sam Larry. Let me now tell you, since 2022, let me say from June or August or whatever, Wunmi was pregnant with 1 month pregnant for Naira Marley's house when she left. Having said that, getting to Mohbad, she realized that, okay, if I don't quickly sort myself out by tangling herself towards Mohbad, Mohbad has to get a place. In that process, Bella showed them, and a lot of narratives has happening, fight upon the reason why Mohbad is fighting Prime Boy, all those kind of things, all those lies upon, Mohbad find out from what is actually going on with Bella, Prime Boy. That's when he brought that music, Frenemies. So he couldn't escape. He couldn't even help it. So, but they actually persuaded him, friends, all those kind of Prime Boy, persuaded him to do that wedding. Just to wrap this boy up, mess up his life. He did eventually, but he actually found out that all what they told him is lies. He found out that they've been toying with Wunmi. Wunmi is not just ordinary a prostitute, or I would not say not prostitute, like give her away. And Mohbad mentioned it is a transformer. When he realized that Prime Boy, all of them has actually tempered with his girl. So he didn't know what to do. He told his father a lot of stories, but his father still have the checkup. That's why he's keeping quiet. He has a lot of big deal with him. That the confidence has from Baba now has been built over the days of, let me say, over the months on this justice for Mohbad. Having said that, in the process, they knew that Prime Boy, Bella, all of them, they actually temper with CY. CY actually slept with most of them, and the secret keep on going on. You know, when you want to suppress a legend, Mohbad didn't care. Mohbad continued with his career. One day, one day, there'll be a way out.
Okay, hold on. Live show lẹ́wà.
He actually leaked out his information that by the time he
Ó yá, ẹ máa sọ̀rọ̀, wọ́n gbọ́ yín.
Ok, mo ní pé kíní kan wá sí mind mi nísìnyí o. Mi ò mọ̀ bóyá àgbàdo sẹ́yìn jẹ́, because ó kọ̀ gbà pé wọ́n sọ pé bàbá Mohbad ti lọ sí Àbújá. Ṣẹ́rí bàbá Mohbad ti lọ sí Àbújá tó dẹ̀pọ̀ ti gbòtẹ́ tó ní bàbá Ọbásanjọ́.
Wọ́n gbọ́ yín o, live show lẹ́wà o, live show, so you are calling into the show, people are listening to you, so ẹ bá àwọn èèyàn tó wà nílé sọ̀rọ̀.
Okay, good afternoon, everybody. I want to just make some. There is a thought that came into my mind actually, and I want Baba Mohbad to be careful as he has gone to Abuja. Anything he wants to eat in that hotel. That thought just came Into my mind. I don't know why that thing kept on ringing into my mind. So I said, let me call everybody and let me just make a suggestion. Let me just tell everybody to let everybody to maybe if they can call Baba Mohbad, anybody that has Baba Mohbad's number, they can communicate. We should just be careful what is going to eat and drink in the hotel they put in. Don't trust anybody.
Kán wà careful, kán wà careful ohun tó máa jẹ, bó ṣe máa jẹun, bó ṣe máa mu níbẹ̀, bó ṣe máa sùn.
Nínú hotel yẹn.
Nínú hotel yẹn gangan.
Èyí tó sọ pé president ti dá pé ipe ibi tí bàbá máa wà ní hotel tó máa parí kìíní ẹ̀sìn tó wá sí Àbújá, òkú kó má ṣe lọ sí Èkó. Honestly, my space doesn't go with it. But kí bàbá wà careful of what he will be eating and drinking. If possible, bá get nǹkan tó bá máa jẹ fún rẹ̀. Kó lọ get nǹkan tó bá máa jẹ, tó máa mú fún rẹ̀. That's what that just came to my mind, and I said, let me quickly call you.
That's a good point. Màá bá brother wọn sọ. Okay, hold on one second. Màá bá brother wọn sọ. Yeah. Màá text brother wọn right now pé níbi tí bàbá wà yẹn, kí bàbá máa take care oúnjẹ fúnra wọn. Mi ì fi pé wọ́n máa gbóúnjẹ wá fún bàbá because wọ́n ti ṣètò bí bàbá ṣe máa máa náwó fúnra wọn. So àtún lè pass information yẹn ṣá. Kàn wà very very careful. Inú jìn, inú jìn. Bàbá ló ní hòtẹ́ẹ̀ wọn, àwọn náà gba hòtẹ́ẹ̀ wọn. Ṣó ti yé yín? Kò sí wàhálà. Màá pass information yẹn sí èèyàn kan right now bí kò sọ fún bàbá pé kán máa ronú bí àwọn máa ronú jẹjẹ ní, kán wà very very careful. Aago mélòó ló lù ú sí ní kínní? Ẹ jẹ́ wò ná. Màá bá wọn sọ́nà lẹ́yìn program mi. Ṣó ti yé?